Jíjí làjí o, bàbá.
Jíjí làjí o, bàbá. Jíjí làjí o, bàbá. Àjíbọ̀ bàbá.
Jíjí
làjí o, bàbá.
Ẹ ṣé gan. Mo fún ìjókòó yìí, mo fi ń dá yín lójú pé lọ́lá Àgànjú, lọ́lá Àtìbà, lọ́lá Aláàfin Kànmọ́ Olúàṣọ, lọ́lá Àjàká, lọ́lá Ṣàngó, lọ́lá Májẹ̀gbé, lọ́lá àwọn bí ojú, èmi Aláàfin of Ọ̀yọ́. Ní wákàtí ọ̀wọ̀ yìí, mo fi gba ọ̀pá àṣẹ tí wọ́n fún mi lénìí gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́. Mo dẹ̀ fi ń dá yín lójú pé pẹ̀lú àtìlẹ́yìn náà, wọ́n ní àgbájọ wa la fi sọ̀yà, ọwọ́ kan ò gbẹ́rù dórí. Láì ṣe pé bóyá pé mo rí àtìlẹ́yìn náà, mo mọ̀ pé kò sí nǹkan tí mo lè dá ṣe. Mo dẹ̀ mọ̀ pé mo ti wá báyìí sílùú Ọ̀yọ́, sí ilẹ̀ Yorùbá, mo mọ̀ pé láṣẹ Èdùmàrè, gbogbo ẹ̀ náà yóò mojú àṣẹ. Wọ́n ní gẹ́gẹ́ lọ́wọ́ yọjú rí lọ láṣẹ Èdùmàrè, ìlú Ọ̀yọ́ ò ní bàjẹ́, ìlú Ọ̀yọ́ mọ̀ lọ síwájú. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ orí. Wọ́n ní orí là bá bọ́ àbá forìṣà sílẹ̀. Wọ́n ní orí ẹni àjíkí, orí ẹni àjígẹ̀. Wọ́n ní torí bá gbé ní àdàbí idán, bí ìṣẹ̀dá bá gbé ní àdàbí ògùn. Orí ní gbọba tí fi dádé owó.
Kábíyèsí o.
Tí fi tẹ̀pá ìlẹ̀kẹ̀. Orí ní gbẹ nínú ìbọ̀rọ̀ ní tí fi wọṣọ títàn yanranyanran. Mo dúpẹ́ gan, mo dúpẹ́ pé fún gbogbo àtìlẹ́yìn Alhaja Basira. Mo dúpẹ́ gan,